أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله وكفى، والصلاة والسلام على نبي المصطفى محمد من آل الوفا وعلى آله وصحابه ومن والاه. مستمعي الكرام في كل مكان، أسعد الله نهاركم هذا، والسلام عليكم ورحمة الله تعالى وبركاته. Mo kí gbogbo oníkálukú níbikíbi tẹ́yìn tí wọ́n ní fún tàsìkò yìí lórí ọ̀rọ̀ Kù tó Pọ̀ TV. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ wípé gbogbo ìgbà báyìí tí n bá ti wá, kì í ṣe pé a wá nítorí nǹkan kan bí ó ṣe pé a wá láti tàn mọ́lẹ̀ sí àwọn nǹkan kan tó ṣókùnkùn lórí ọ̀rọ̀ ilẹ̀ Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, pàápàá jùlọ àwọn mùsùlùmí tí ń bẹ ńbẹ̀ àti ìlú náà. Gbogbo ẹni ó bá ti wọlé sórí live yìí, ẹ dákun, comment, like, kẹ́ dẹ̀ share. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ pé tí mo bá ti bẹ̀rẹ̀ live báyìí, a kọ́kọ́ sọ̀rọ̀ lórí àwọn nǹkan kan tó ti wà lórí agbàgbé tó dẹ̀ jẹ́ pé ó yẹ kí èèyàn yẹ̀ wò. Àkọ́kọ́ ni lórí ọ̀rọ̀ àfáà kan tó ń jẹ́ Abu Imran Vasco Bless lólóhùn jẹ́ lórí social media. Mo ń fàsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ẹ̀yin tẹ́ wà lórí Facebook pé lórí ọ̀rọ̀ tí àfáà náà sọ ni mo kọ́kọ́ fẹ́ fèsì lé lórí, ni mo kọ́kọ́ fẹ́ fèsì lé lórí. Àmọ́ bẹ́ẹ̀ bá ti wọlé sórí live yìí, ẹ dákun, ẹ comment, ẹ like, kí ẹ dẹ̀ share. Àkọ́kọ́ ní táàfáà náà sọ ni pé àfáà ṣí àwọn ogun, ó ní àwọn ti ṣẹ́. Èmi wá fẹ́ fi tó gbogbo ẹni tí ń wò mí létí lásìkò tá a wà yìí pé gbogbo ohun tí wọ́n ń pè lógun, kò sẹ́nì kankan tí ń bẹ́ nìkan jagun. Ẹnìkankan ò bá àfáà Yunus Toliat Olúṣínà jagun. Ẹni tó jẹ́ kí n máa dákọ ni pé eléyìí ṣe èbú, ìsọ ọ̀rọ̀ ni, kìí sì ṣe pàǹfí ń bara ẹni ló kọjẹ́. Ìbéèrè ni. Lónìí ó ti ṣẹlẹ̀ lọ́sàn-án yìí, àwọn tí ẹjọ́ mọ òkè lérin níbi tá a jókòó sí ni wọ́n ti ń bira wọn pé ìbò nílé bàbá tí yín lókè lérin. Nínú àwọn ìyá wa kan, ìyá ṣàlàyé pọ́mọ ilé arére lòun. Nínú àwọn tí wọ́n jẹ́ ọ̀rẹ́ wa, àwọn náà ṣàlàyé ọmọ ilé tí wọ́n ń jẹ́ lókè lérin. Kọ́dà wọ́n sọ orúkọ bíi méjì tí ilé yẹn ń jẹ́. Ìyá mi lóòótọ́ ni, òkè lérin gangan nìyẹn. So ibi tí mò ń lọ ni pé dèdè ń tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ni pé àfáà Yunus Toliat bóòlù ṣe bá wọn ta nínú ilé Ayílára. Nínú tó kọ́kọ́ pààyàn lẹ́yìn ni pé wọ́n ti pe ilé Ayílára nílé Olúkòyí lẹ́nu àfáà Yunus Toliat. Àwọn tó ní àwọn òǹṣe Olúkòyí, gbogbo wa náà láàsì mọ̀ Oníkòyí ni wọ́n ń jẹ́. Gbogbo ẹni ó bá wọlé sórí live yẹ, comment, like, kẹ́ dẹ̀ share. Àmọ́ ẹ jẹ́ kí n lọ sórí ọ̀rọ̀ Vasco Bless. Ó ní nínú ogun táwọn ti ṣẹ́, àkọ́kọ́ ní ogun mọ̀lẹ́bí. Ìdílé Ayílára ò jagun. Bí mo ṣe wà ní ìsìn tí mo ń bá yín sọ̀rọ̀, mo mọ bàbá tó bí mi, mo mọ bàbá bàbá mi, mo mọ bàbá bàbá tó bí bàbá tó bí bàbá bàbá mi, mo tún mọ bàbá tó bí bàbá tó bí bàbá bàbá mi. Mo lè sọ ìpele bí mo ṣe dúró yìí tí mo kéré mọ́, mo lè sọ ìpele márùn-ún àbí mẹ́fà tí mo fi tan mọ́lé Olúgbọ́n l'Ógbómọ̀ṣọ́. Even mo lè sọ nǹkan míì tó tún mú mi tan mọ́lé Olúgbọ́n l'Ógbómọ̀ṣọ́, tó ṣe pé gbogbo àwọn tí wọ́n bá jẹ́ àgbàlagbà nínú ilé Olúgbọ́n, tí n bá ti lè sọ àwọn nǹkan yẹn, wọ́n ní Dànsákì ọmọ Olúgbọ́n leléyìí tó tọ́. Kí lógun mọ̀lẹ́bí ń bẹ? Ẹlẹ́ẹ̀kejì, wọ́n lógun òde. Èwo lógun òde o? Ta ní bàbá Yunus Toliat lé òde débi pé yóò wá dogun, yóò dọ̀dẹ̀? Bí wọ́n bá sì lé òde, gbogbo tí wọ́n bá pa, bẹ́mi ṣe wà, mo lè sọ percentage tí wọ́n bá pa 1 million lóde, láwọn tí wọ́n jọ wà nínú Imam in Council, 3% ní ẹni ó bá jẹ́ ìmáàmù ìlú ní òmù ń bẹ̀. Àbá Yunus mú jù bẹ́ẹ̀ lọ́nà, ń mú jù bẹ́ẹ̀ lọ́nà. Ta ní bá jà? Ṣé wọ́n bá jà ní? Wọ́n ò bá jà, wọn ò sọ. Even ogun òde tẹ̀ ń wí yìí nísìn, nínú tí ẹ mọ̀ wò pé ó dìjà ní pé kéèyàn gba máìkì, ó ní ó ṣe MC, ó náà ní ọ̀ka.
Ní ó ṣàdúrà bẹ̀rẹ̀, òun ní ó bẹ̀rẹ̀ Kùránì, òun ní ó ṣe wáàsí, òun ní ó ṣe gbogbo ẹ̀. Gbogbo tí ẹ̀ ń wò pé ń dógun lẹ́nu, sáwọn èèyàn sì bá fà á nígbà tí ń bẹ tí wọn ì tí màṣírí ẹ̀? Wọ́n bá fà á torí wọ́n wò pé ìgbà tí ẹ̀ ló dé tí ń lò nígbà náà. Ẹlẹ́ẹ̀kẹta, Vasco Bless ní ogun jálàbí, àwọn oníjálàbí. Ọ̀ gbogbo wa ló ń jálàbí, ọ̀nà tá ń gbà ṣe jálàbí wa ló yàtọ̀ọ̀tọ̀. Gbogbo ẹni ó bá wọlé sórí live yẹn, dákun comment, like, kẹ̀rẹ̀ share. Ẹni ó ní òun fẹ́ ṣe rúkíà, tó ní wọ́n mú ₦250,000 wá, pé owó abẹ́rẹ́, owó àwọn ẹ̀yìn Islamic drugs tí ẹni òun fẹ́ ṣe rúkíà fún ọmọ lò, ṣé kèé tí ì ṣe jálàbí báwọn? Ta ní ń bẹ́ nìkan já? Meanwhile, ṣàfà Yunus Toliat gan, ṣé kò ń ṣe ń jálàbí ni? Bẹ́mi ṣe wà yìí, èmi ní ọmọ ìyá mi táfà Yunus Toliat ti ṣe àdúrà báìdè fún. Nígbà tọ́rọ̀ yìí tí ẹ̀ tí ìbúrẹ́kẹ́, kí ni wọ́n tá máa pa lórí social media? Ok, ogun míì tẹ́ tún ń pè ní pé ogun Ìbàpọ̀n, ogun wo ní Ìbàpọ̀n? Kí ní Ìbàpọ̀n ní lógun tí wọ́n fi ń ja Yunus Toliat? Àwọn ẹ̀yìn àfibisú lórí nígbà tó ṣe pé Senator Dr. Abdulfatai Ọmọ́táyọ̀ Buhari, senator representing Ọ̀yọ́ North Senatorial District, lọ́lọ́run fi ṣe gààrí tíà tí Yunus Toliat fi di ìmáàmù, nípasẹ̀ pé Alhaji Abdulyekin Abubakar Wọléọlá ní ilé Ayílára ni wọ́n ní ìmáàmù kan, ẹni tí ilé Ayílára sì fàkalẹ̀ ní. Tálàjẹ́ Abdulyekin yìí sì sọmọ kọ́mọ lọ́dọ̀ senator. Senator òkè nígbà wọn ti nílé Ayílára lọ́kàn, tó sì jẹ́ pé ẹni tí ilé Ayílára fàkalẹ̀, senator tọ́jọ́ mọ́ inú ilé Ìbàpọ̀n wá sa gbogbo pa wọn tí Yunus Toliat Olúṣínà fi di ìmáàmù. Níbo wọ́n ti wá jọ́ta rẹ̀? Meanwhile, ìmáàmù nìkan kọ́ lọ́dà. Nígbàtí ó pè wọ́n tó lóun fẹ́ kún mosque, tí wọ́n bá ń bá ṣe àdìgbọ̀n, ₦3 million ní senator ní kí àwọn aláàjì wa ní òbálù ọ̀sẹ́ndì sí Yunus Toliat. Kí ni rọ́tẹ̀ máa pa lórí social media? ₦3 million ní Senator Fatai Buhari ní wọ́n send ńgbà wọ́n láwọn fẹ́ kún Central Mosque ọjà gbó, kó tó di pé ọ̀rọ̀ tún padà di gbẹ́mi sí omi òtó, nígbà tí Yunus Toliat tún bọ́ sórí múmbàrí tí ń tún béèrè owó lọ́wọ́ àwọn jẹ̀mọ́ pé àwọn fẹ́ kún mọ́sálásí, senator sì ti fún àwọn lówó kan, owó yẹn wá lè parí ẹ̀. Meanwhile, Yunus Toliat náà ló ní 3.5 lẹ́ńjìníà gbà, wọ́n dẹ̀ yọwó rẹ̀ sí 3 million. Dákun, irọ́ kí n la fẹ́ máa pa fúnra wa? Ẹ wá lógun kan ogun Ìbàpọ̀n. Níbo ni Ìbàpọ̀n ti ń bá Yunus? Àbí ṣé wọ́n ti jẹ̀bi tí wọ́n kọ́ mọ́sáàsì jímọ̀ sójú ilé wọn? Ókè, tẹ́ ẹ bá ní wọ́n ṣe kọ́ mọ́sáàsì jímọ̀ sójú ilé wọn, jímọ̀ tí ń bẹ ládùúgbò yẹn nísìn, ẹni Central Mosque Akbarudeen ń bẹ ń bẹ, àwọn society ni wọ́n ní. Kò sí community Central Mosque ládùúgbò ní environment yẹn bó ṣe tóbi tó. Personal Central Mosque àti Society Central Mosque ní Ìbàpọ̀n Central Mosque yẹn. Lọ béèrè lọ́dọ̀ àwọn tí wọ́n ní ibẹ̀ dáadáa, wọ́n jẹ́ mọ̀ pé community Central Mosque nítorí mọ́sálásí rátìbí ni wọ́n tàn sí Central Mosque. Níbo wọ́n tí wọ́n bá Yunus Toliat jagun? Torí pé wọn ò pé kọ́ wá sí. Meanwhile, wọn ò lè pé torí Vice President Dr. Kashim Shettima ló wá sí mọ́sálásí yẹn. Níbo wá lòun ti fẹ́ ráyè láti wá sí? Èyí tó tún kún ẹni ogun Almadina, ogun wo l'Almadina? Ìyẹn Dr. Sharafudin Gbadebo Raji, ogun wo ni wọ́n bá Yunus Toliat jà? Gbogbo ẹni ó bá wọlé sórí live ẹ dákun, ẹ comment, like, kẹ̀lẹ̀ share, because èmi o in tó kàn máa ń dùn mí ni pé why tẹ fẹ́ label Ògbómọ̀ṣọ́ lórúkọ tí è ṣe tìlú yìí. Ogun Almadina, ogun wo l'Almadina ń bá Yunus Toliat fà?
Ok, ṣé Al-Madina Center èyí tí Dr. Sharafuddin Gbadebo Raji tí wọ́n ń ṣe olórí lórí rẹ̀, ṣé wọ́n ní kí Yunus Toliat tó má yẹn ni tó yàn ní mufti ní mufti ni? Ṣé wọ́n ní kó má yẹn ni tó yàn ní Amirul Waizin ní Amirul Waizin náà ni, àbí wọ́n ní kó wá yan àwọn lóyè kan? Àbí ṣé kí Yunus Toliat tó dé kọ́ ní Al-Madina Center tí ń operate based on Islamic perspective? Kódà nígbà táwọn bàbá tí ẹ pè lẹ́lẹ́bọ̀ yẹn, tí wọ́n sì ń lẹ́nu yín tẹ́ni ń bídíà ní wọ́n, tí wọ́n sì ń ṣe Islam, Dr. Sharafudeen Gbadebo Raji ò ní problem pẹ̀lú wọn. Inú Central Mosque ní doctor tí ń ṣe wáàsí, àwọn bàbá yẹn ò sì pé rí doctor, torí wọ́n believe pé ògo tàwọn ni. Béèyàn bá dẹ̀ ti jógo ẹni, gbogbo tí ń bá ń bẹ pẹ̀lú ẹ̀, ẹ máa faradà náà ni. Ìyẹn ló ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Yunus Toliat nígbà tó ṣẹ̀ṣẹ̀ dé, tí gbogbo àwọn bàbá yẹn fi gbà pé ògo àwọn ni, kó tó di pé àṣírí wá tú nígbà wọn ní pé kó júwe bó ṣe b'Ògbómọ̀ṣọ́ ta. Ọ̀rọ̀ kan náà ní ifá, ẹ má dọ̀rọ̀ irú. Wọ́n ní kéèyàn júwe bó ṣe b'Ògbómọ̀ṣọ́ tán ṣe wá dógún. Ok, ẹ wá ní èyí tó kù lógun tààfin. Ṣé ààfin ló fogun mú Yunus Toliat ni, àbí Yunus Toliat ló fẹ́ fogun mú ààfin? To be incitement of crisis tí Yunus Toliat ṣe, tí mo dẹ̀ ní fídíò rẹ̀ lọ, èmi máa ń sọ fún yín pé tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, ẹ má bú èmi, ẹ dẹ̀ má ṣépè, n tí n bá sọ ní kẹ́ fèsì. Ok, tẹ́ ẹ̀ bá tiẹ̀ mọ̀ gbogbo èyí tó ń ṣẹ̀ṣẹ̀ ń lọ lórí social media ní ìsìn kan more of crisis. Ọ̀kan lẹ̀ ń rí lórí afẹ́fẹ́ láti àná, ẹ̀rí pé rí social media tí Yunus Toliat ti ń sọ pé Ògbómọ̀ṣọ́ seated on gunpowder. That's the example of incitement of crisis nínú Ògbómọ̀ṣọ́, tí máa ń sọ pé Yunus Toliat ń terrorize Ògbómọ̀ṣọ́. I have some tó sọ lórí mímbàrí. I have many táwọn ọmọ rẹ̀ ń sọ, even tí wọ́n lọ sáàfin. Ok, ẹ jẹ́ kí n wá bẹ̀rẹ̀ analysis tòní. Kí n tó wá bẹ̀rẹ̀ analysis tòní, ẹ jẹ́ kí n sáré fún Kàbísanra lésì. Wọ́n ń ṣe Lísàbí Day lẹ́gbàá. Ṣé torí pé ò ní avenue láti operate ní Lísàbí Day ni wọ́n fi ń sọ fáà pé ọdún ẹbọ ní Cradles Carnival táwa ń ṣe lÓgbómọ̀ṣọ́? Kò yẹ kí n dán lóhùn, ṣùgbọ́n tí ó jẹ́ ń dán lóhùn ni pé tó o bá mẹ́nu Ògbómọ̀ṣọ́, kò bá dáa, kò bá dáa. Ó rí pé gbogbo ọjọ́ tó ti máa ń sọ̀rọ̀ mi kì í fi hàn lésì. Tó ìbáṣepọ̀ bá ti mẹ́nu bà kábíyèsí, àbó bá mẹ́nu Ògbómọ̀ṣọ́, àbó bá mẹ́nu bà ìdílé mi, gbogbo tó rí owí lórí ọ̀rọ̀ Yunus Toliat ọ̀kan mi. Àmọ́ tó bá fi lè mẹ́nu bà Islam Ògbómọ̀ṣọ́, àbó bá mẹ́nu bà lú Ògbómọ̀ṣọ́, àbó bá mẹ́nu bà kábíyèsí His Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ kẹta, Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, àbọ̀ ọba mẹ́nu bà family mi, kódà tó bá mẹ́nu bà mí, ó rí gbé mi ọ̀kan mi ìní drag ẹ̀, because a stark illiterate ní ọ́, stark illiterate ní ọ́. So mi ò dẹ̀ ń ṣe blogger débi pé màá máa drag ẹ̀. Mi ń ṣe blogger. Kí ló fẹ́? Kí ni ìtumọ̀ pé ọdún ẹbọ ní Cradles Carnival? Gbogbo ẹni ó bá wọlé sórí live yẹn, dákun, comment, like, kẹ̀lẹ̀ share. Kò sí tí mo fẹ́ kí Kàbísanró mọ̀ ní pé èyí tí wọ́n ti perform ẹbọ gan ọ̀gbọ́n tí Cradle Carnival yìí, tó bá jẹ́ pé ọ̀gá rẹ̀ bá ráàyè débẹ̀, yóò mọ̀ wá, torí pé ọ̀gá rẹ̀ lọ́kọ́kọ́ lọ bí carnival o. Ọlọ́run kó ṣàánú wa. Honorable Akínwálé Akínwọlé wọlé kanlẹ̀, kọ́lọ́run kó ṣàlékún àrísìkí honorable. Àwa ọmọ pé nígbà míì Ànábì sọ àdísì kan, ó yẹ kéèyàn máa ronú sí o. Ànábì ní al-hikmatu dallatul mu'min haythuma wajadaha Akhadhaha. Ọgbọ́n sọnù fún gbogbo mùmìnì. Ibi ẹ bá ti rí, ẹ máa mú. Honorable Wọlé Kanlẹ̀ ló kọ́ bẹ̀rẹ̀ pé ẹ jẹ́ á máa celebrate sátílétí ayé carnival bí kí wọ́n ń pè ní Honorable Wọlé Kanlẹ̀ gbé kalẹ̀. Ṣùgbọ́n àwọn pé kí la fẹ́ lọ sí mẹ́ nígbà tí wọn ò pè wá. Ẹlẹ́ẹ̀kejì, kò sí ètò tó jẹ́ ti mùsùlùmí ń bẹ̀, kò sí recognition. Gbogbo ẹni tó bá wọlé sórí live yẹn, dákun ẹ comment, like, kẹ́ dẹ̀ share. Kò sí ètò tó jẹ́ ti mùsùlùmí ń bẹ̀, kò sí nǹkan kan ń bẹ̀. Meanwhile, bá a ṣe ní òsì ètò tó jẹ́ ti mùsùlùmí ń bẹ̀, Yunus Toliat ti lọ bí carnival Honorable Wọlé Kanlẹ̀ ní recreation náà, tó dẹ̀ ṣàdúrà ń bẹ̀. Níjọ́ tí ń ṣàdúrà ń bẹ̀ òun kàbísanra ọmọ pé carnival ọdún ẹ̀bọ ni kọ̀mọ́ ó kò. Honorable Wọlé Kanlẹ̀ nìkan ní í ṣe ń gbà yẹn ọ̀ṣọ́. Honorable Wọlé Kanlẹ̀ kàbísanra ọ̀ wẹ́wọ́. Ẹ jẹ́ kí n fi ti kàbísanra lẹ̀ torí mo ní nǹkan gidi tí mo fẹ́ ṣe, but nǹkan jẹnu rẹ̀ ń búlù ní ìtẹ́mi kàn mọ̀ ní pé kọ́mọ̀ wulẹ̀ sọ̀rọ̀ ń pa Ògbómọ̀ṣọ́, kọ́mọ̀ sọ̀rọ̀ ń pa ọ̀gá rẹ̀ yẹn, because tó bá ti ń sọ̀rọ̀ ń pa Ògbómọ̀ṣọ́, ó possible káyé rẹ̀ ọmọ bàjẹ́ ju bó ti lérò lọ, torí pé àwa mọ̀ pé ń fagídí jayé ni, àwa mọ̀ pé ń fagídí jayé ni. So ìyẹn ò sínú kíní, ń fagídí jayé ni. So ibi tí mo wà ń lọ lónìí, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook Live tí mo fi ní pé kẹ́ comment, kẹ́ like, kẹ́ dẹ̀ share. September 5, 2023 làwọn Ayílára, gbogbo ìdílé Ayílára ni wọ́n disown Yunus Toliat pé kì í ṣọmọ ilé àwọn. Meanwhile, àwọn kan ti disown rẹ̀ ní 2021. Nígbà tó tún di August 2022, wọ́n tún disown rẹ̀ pé kì í ṣọmọ iléṣẹ́, kò dẹ̀ rí nǹkan kan fi establish ẹ̀ pé ọmọ inú ilé Ayílára lòun. Gbogbo ẹni bá wọlé sórí live yẹn, dákun ẹ comment, ẹ like, kẹ́ dẹ̀ share, torí mi kì í fẹ́ kán flag fídíò mi down. Ìgbà tó wá di 2023, gbogbo ìdílé Ayílára wọ́n disown ẹ̀. In tí ó yà yàn lẹ́nu ni pé ìgbà tí kábíyèsí tí wọ́n rí lẹ́tà yìí, táwọn Ṣọ̀ún in council present lẹ́tà fún wọn, Yunus Toliat àtàwọn èèyàn rẹ̀, kábíyèsí wá gbá wọn committee kalẹ̀, eléyìí tí High Chief Gazali Yusuf ń jẹ́ olórí committee yẹn, pé kí wọ́n ṣe verification lórí lẹ́tà táwọn ìdílé Ayílára gbé wá pé Yunus Toliat ìṣọmọnúlé àwọn, kìí dẹ̀ ìṣọmọ Ògbómọ̀ṣọ́. Ìjọ tí wọ́n finalize pé kó step aside, kó padà nù ní àwọn ọmọ ẹ̀yìn Yunus Toliat Olúṣínà fẹ́, wọ́n fẹ́ sun mọ́sálásí ní fídíò rẹ̀ wà débi pé wọ́n sọ fún High Chief Gazali Yusuf pé kí bàbá yẹn ó gbẹnu sọ́hùn, kí wọ́n gbẹnu sọ́hùn. Odidi olóyè ìlú tí Ṣọ̀ún, tí bàbá Ṣọ̀ún sì ránṣẹ́, ẹ̀ wá ní ó gbẹnu sọ́hùn. Ok, nígbà tí ọ̀rọ̀ lọ tọ́rọ̀ gbọ́, ìjọ yẹn náà wọ́n ti bẹ̀rẹ̀ sí máa lu àwọn èèyàn. Wọ́n náà wọ́n bà mọ́tò wọn jẹ́, wọ́n bà dúkìá wọn jẹ́. Níjọ́ kejì, wọ́n bà dúkìá àwọn èèyàn jẹ́, wọ́n náà wọ́n bà mọ́tò wọn jẹ́. In tí ó padà tẹ̀yìn rẹ̀ ṣẹlẹ̀ ni pé Yunus Toliat, PA rẹ̀ gẹ́gẹ́, wọ́n ń pè nìyẹn ní Taofik Lẹ́gẹ́, àtàwọn èèyàn rẹ̀ míì, wọ́n bẹ̀rẹ̀ sí pé kábíyèsí àti gbogbo àwọn olóyè ìlú, wọ́n bẹ̀rẹ̀ sí pè wọ́n lóru gànjọ́ pé bí wọ́n bá jáwọ́ lórí ọ̀rọ̀ Yunus Toliat, àwọn ó pa wọ́n, àwọn ó sì balé wọn jẹ́. Béèyàn bá fẹ́ páyọ̀ bá mi Yusuf ń parọ́, mo ti lẹ́ni tí ọ̀bà takò mí kọ́ evidence wá. Ń bẹ nínú ọ̀kan náà àwọn dailies ní November 7 ní Nigerian Police Ògbómọ̀ṣọ́ Area Command ni wọ́n make arrest àkọ́kọ́. Threatening ni wọ́n dẹ̀ make arrest lé lórí.
Bó tiẹ̀ jẹ́ pé ẹ̀bẹ̀ pọ̀ pé ẹ àìmọ̀ ni, àìmọ̀ ni lẹ́fí ń threaten ọba, lẹ́fí ń threaten ìjòyè lórí ọ̀rọ̀, lórí pé wọ́n bi ọ̀gá yín léèrè pé kó sọ ọmọ bí tí í ṣe l'Ógbómọ̀ṣọ́. Gbogbo ẹni ó bá wọlé sórí live yẹn, dákun, ẹ comment, like, kẹ́ dẹ̀ share, torí mi fẹ́ kí wọ́n flag page yìí dànù, torí nígbà wọ́n ti gbọ́ tí mo ti bẹ̀rẹ̀ látòrí arrest lẹ́gẹ̀ ẹ̀, wọ́n ti mọ̀ pé ọ̀rọ̀ tí ó fẹ́ bọ́ọ̀lẹ̀ lónìí, àwọn ọ̀rọ̀ tí ó tún ní kìmí ni. Ok, gbogbo àwọn tí wọ́n arrest ń gbà náà, torí bí èèyàn mẹ́rin wọ́n tún arrest ń gbà náà, gbogbo wọn wọ́n fi wọ́n lẹ̀. Meanwhile, Yunus Toliat tún lọ ààfin lọ ṣàdúà o. Kábíyèsí ń fowó àdúà ránṣẹ́ sí o, kó tó wá di 2024, káwọn dramas àti characters tó wá ṣẹlẹ̀. Inú àwọn drama àti character tó ṣẹlẹ̀ ní pé wọ́n lọ lu Àfáà Bashir Wọléọlá ní February 6, 2024. Wọ́n lù wọ́n mọ́lé, wọ́n lù mọ̀mọ́ wọn, wọ́n bá wọ́n ṣe àwọn ọmọ kí ó lè ṣe. Wọ́n tún gbé wọn lọ, wọ́n lọ tì wọ́n mọ́lé ní Abolongo lọ́yọ̀ọ́, lórí pé àní lágbájá ọmọ bòlù ṣe l'Ógbómọ̀ṣọ́. Gbólóhùn kan náà nífa, torí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ sympathizers lórí social media, ó yẹ kí ẹ máa ronú rẹ̀ dáadáa pé kí ló lè dá wàhálà yìí lẹ̀ lópin pé àwé sọ bó ṣe jẹ́ l'Ógbómọ̀ṣọ́, sọ bó ṣe jẹ́ l'Ógbómọ̀ṣọ́ náà ni, kò sí nǹkan kan. Meanwhile, ìlú àwọn Àfáà Bashir Wọléọlá àti mọ̀mọ́ tó bí wọn, tó pé gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé síbìrú síbìrú, mo tiẹ̀ like methodology táwọn Wọléọlá ń lò. Tán bá ti pè wọ́n pé wọ́n ní àwa bẹ̀ yìí, kẹ́ ẹ tó bẹ̀ wá, ẹ jẹ́ wọ́n kọ́ lùyà ti yín náà. Bí wọ́n bá lùyà yín tán, ẹ̀hẹ́n, kájọ mọ́ wá bẹ̀ra wa. Ṣé tó bá ṣẹ̀yìn iṣẹ́ ilé gbà tẹ̀bí wá ní pé ń já mọ́ ọmọ ilé tó ṣe ń tòótọ́, jẹ́ àríyá rẹ̀ ń tòótọ́. Yunus Toliat, èmi sọ affirmatively, mo dẹ̀ ti allege ẹ̀ time without number pé ẹni tó gbé wá sí inú palace, bó ní ìyá yẹn ṣe jẹ́ sí, torí pé nínú iléyá tó kọjá nínú ọdún yìí, ìyá kan wọ́n gbé wá nínú ilé Mọ́gàjí Ajílùgbà, táwọn onílù ń kì tí Yunus Toliat sì ń jó tí náà yẹn lówó gẹ́gẹ́ bí tó ní ìyá tó bí òun lọ. Kí ló dé tó fẹ́ jẹ́ ká yọ́ mọ̀? Ṣé wọn ò rọ́ lọ́wọ́, wọn ò rọ́ lẹ́sẹ̀? Kí ló dé tó ní lè ṣàlàyé ibi ó ti wá? Ṣé èèyàn lè jábọ́ lọ́rùn? In tó dí wàhálà náà nípa mo ń sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbé èbú, tẹ́ ń dẹ̀ ń ṣépè, in tó ọba lè gbé ní o sẹ́, èbú tó ọba sì lè rù ní o bú, torí pé tí ń bẹ́lẹ̀ yìí kìí sọ̀rọ̀ ebú, kìí sọ̀rọ̀ èpè. Hatu burhanakum in kuntum sadiqin. Ayé Kùránì ni ẹ mẹ́rin yín wá bẹ́ẹ̀ bá jó lódodo. Ok, nínú àwọn character tó tún ṣẹlẹ̀ ńlá àwọn court cases tí mo ti mention lọ pé ó ṣẹlẹ̀, torí pé gbogbo èèyàn mọ̀ wò pé Ayọ̀bámi Yusuf, kí ló dé tó mọ̀ ní pààrà àwọn nǹkan kan. Gbogbo ẹni bá wọlé sórí live yẹ, comment, like, kẹ́ dẹ̀ share. Àwọn court cases yẹn ó ṣẹlẹ̀ lóríṣiríṣi. Gbé lọ́ba níkà lọ court, gbé ẹ̀yìn tátún ni wọ́n gbé lọ court, bí àwọn cases tí ò nítumọ̀, kó tó wá di, subhanallah amma yushrikun, kó tó di June 26, káwọn Muslim youth kí wọ́n tó file case. Oh, kó tó di June 6 yẹn, nínú àwọn character tó ṣẹlẹ̀ tí ìlè gbàgbé láyé, Yunus Toliat di ó ti Ó gbé Animashaun, issue Animashaun tí wọ́n arrest ní November 22, 2023, in ló sún ọ̀rọ̀ imamship Ògbómọ̀ṣọ́ débàdàn. Nígbà tí àwọn Nigerian police tí wọ́n padà rí pé ọ̀tọ̀ ní tẹ́ ń gbé wá, ọ̀tọ̀ ní tí ń bẹ nínú ọ̀rọ̀ yìí, wọ́n padà ní kí kábíyèsí ó yọ̀ǹda fáwọn. Ẹ gbọ́, wọ́n ní kí kábíyèsí ó yọ̀ǹda fáwọn káwọn intervene. Intervention wọn tí wọ́n ṣe nígbàtí Yunus Toliat rí pé kò ní pé òun, ó sì lọ sí court, ó sì lọ gba court injunction láti fi stop the then commissioner of police lọ́yọ̀ State. Ẹ gbọ́, kéèyàn wà very dubious nínú wa rẹ̀ lọ́wà. Ó dẹ̀ lọ gba court injunction láti fi stop the then commissioner of police nìbàdàn pé they were not entitled láti dá sí ọ̀rọ̀ imamship òun. Meanwhile, ìwọ ló sì gbé wa débàdàn níbi petition, torí pé kí wọ́n lè tì wá mọ́lé, kẹ́ lè silent àwọn èèyàn lórí pé bó ló ṣe jọmọ Ògbómọ̀ṣọ́ sẹ́. Gbogbo ẹni ó bá wọlé sórí live yìí, ẹ comment, like, kẹ́ dẹ̀ share, torí pé àwọn tí ń bẹ nínú ọ̀rọ̀ yìí ni pé èmi ò mọ̀ ń tá a fẹ́ pè é. Kí ni rọ́tẹ̀ ẹ máa pa fáráyé lórí ọ̀rọ̀ tí ò níra? Ṣùgbọ́n gbà ẹ fẹ́ tó jẹ́ pé ẹ fẹ́ lu jìbìtì ní ló jẹ́ ẹ máa parọ́. Torí bẹ́ẹ̀ bá fẹ́ lu jìbìtì, kí ló fa pé à ń lọ gba court injunction lórí pé lágbájá ọmọ ilé ìbò ní ọ́? Kí ló fa court injunction pé lágbájá bó lè ṣe báwọn lágbájá tán? Kí ló fa court injunction lórí pé ẹ lọ máa káwọn mọ́lé? Kí ló fa court injunction lórí pé ẹ lọ máa káwọn mọ́lé? Kí ló fa court injunction lórí pé ẹ lù wọ́n? Kí ló fa court injunction lórí pé ẹ máa, kí ló fa ìbáni nǹkan jẹ́? Kí ló fa lúlù lórí pé ọmọ ta ní ọ́ nínú ilé yín? Gbogbo ẹni ó bá wọlé sórí live yẹ, dákun, comment, like, kẹ́ dẹ̀ share. Kò sí tó jẹ́ kí n máa sọ lè ju pé mi ìfẹ́ kí wọ́n flag down page yìí. Tẹ́ ẹ bá wò lọ́dọ̀ yín, ẹ rí pé network yẹn slow díẹ̀díẹ̀ because they have been reporting my page time without number. So ìyẹn ò dẹ̀ kan wá káṣá ti máa rí àwọn èèyàn fún ní information tí ó ṣèlú tí ó ṣàyé láǹfààní ni. Ó wá lọ gba court injunction fún commissioner of police ni wọ́n fi wá lẹ́jọ́ náà. Yunus Toliat dún wájú mọ́sálásí ọjà gbó. I have the video tí mo ti post sórí page mi. Ó dẹ̀ ń sọ fáwọn èèyàn pé ẹ nǹkan kan ó ti sọ lórí múmbàrí pé ẹ gọ́vnà Ṣèyí Mákindé ni ò jẹ́ wọn ó tí yọ òun níwọ̀ tó ń dà lúrú ni gómìnà ọmọ wa tò lé ẹ̀yìn rẹ̀. Ok, àwa wà lórí ẹ̀bẹ́ lẹ́yìn ìgbà tí ó fún àwọn Nigerian police ní court injunction ní petition 13 million tó kó jẹ ló tún wọlé. Àwọn ìdílé ń bá fà pé kìí ṣọmọ ilé àwọn. Ìgbà yẹn ní petition 13 million tún wá wọlé. Ẹni wá ti wọlé sórí live yẹn, comment, like, kẹ́ dẹ̀ share. Nigerian police látẹ̀lẹ́yẹlé lẹ́yẹlẹ́ headquarter, wọ́n wá signal area command lówódé pé kí wọ́n ṣe investigation. Yunus Toliat tún ní àwọn tí wọ́n kọ petition ò lẹ́tọ̀ọ́ láti bi òun léèrè àfìgbà tó ń bára àwọn Special Committee on Islamic Affairs. Ó sọ affirmatively tí mo fi tí ara mi gbọ́. Àwọn èèyàn dẹ̀ ní àwọn ò ní bá jókòó, àwọn tí wọ́n kọ petition against rẹ̀ ní kó dá lóhùn. The next thing tí ó padà ṣe ni pé ó padà kọ petition against tèmi. Alhaji Yẹ̀kí Wọlé Ọlá ló kọ Muslim Justice Forum àti Alhaji Prince Abdulaziz Ọládìran Ọláoyè Ọládìran báyẹ̀wò wọn sí zone 11 lóṣogbo. Wọ́n sì wá kó wa Nítòótọ́, wọ́n invite wa ṣóṣogbo. Gbogbo ẹni bá wà lórí live yẹn, comment, like, kẹ́ ẹ dẹ̀ share. Wọ́n invite wa ṣóṣogbo nítòótọ́, ṣùgbọ́n níjọ́ tí àwọn tọ̀hún invite wa, tá a padà kọ statement tán, wọ́n padà ní àfi káwọn ó pe Yunus Toliat káwọn ọba wa yanjú ẹ̀. Yunus Toliat lọ sọ fún wọn pé kí wọ́n mọ̀ worry, kó padà wá mọ́. Inú àwọn character tó ṣẹlẹ̀ nìyẹn. Ok, ìgbà tí ó wá di June 26, 2024, Yunus Toliat bá gbé Ṣọ̀ún in Council lọ ilé ẹjọ́. Ìyẹn lẹ́jọ́ àkọ́kọ́ tó pe His Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ́gẹ́ kẹta, Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, àti gbogbo Ṣọ̀ún in Council pé wọ́n ní attempt láti yọ òun. Meanwhile, December 2023, nínú àwọn character tó ṣẹlẹ̀ ní pé Yunus Toliat lọ gbé Mufti Ìwó wá pé ọmọ wa sọ̀rọ̀ sí kábíyèsí, pé because lópin ìgbà tí ẹni tó jẹ́ ọba ìlú ọba ti jẹ́ mùsùlùmí, ìmáàmù ò ní nǹkan kan bá ọba yẹn ṣe. Níbi tó jẹ́ pé Yunus Toliat ti gbéra rẹ̀ ní bọ̀yí fún kábíyèsí Ọba Ghandi Afọlábí Ọláoyè àti gbogbo ìran Ṣọ̀ún. Kọ́dà tó ti sọ lórí múmbàrí pé àwọn ni wọ́n sọ ìdílé àwọn dẹni abiyì, àwọn ni wọ́n máa fún àwọn bàbá àwọn lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ àárọ̀ àtàkà ní gbogbo ọjọ́ Jímọ̀, tóun náà sì ń lọ ààfin lọ gbowó sàrà bẹ́ẹ̀ lápáta. Torí pé gbogbo ẹni tó bá fẹ́ sympathize pẹ̀lú ẹ̀, kìí sọ̀rọ̀ pé kìíní sẹ̀ ẹbí léèrè ní tí ẹ kọ́kọ́ máa bí ni pé ṣé wọn náà sọmọ Ògbómọ̀ṣọ́ ni ọ́? Bó o lo ṣe jọmọ Ògbómọ̀ṣọ́? Ok, wọ́n ní ẹ ó kó evidence dání. Ok, nílùú ti yín, ṣé state of origin lọ́sọ̀ọ̀yàn dọmọ náà lù yín àbí lọ́sọ̀ọ̀yàn dọmọ náà lé yín? Ìbéèrè tí mo fẹ́ béèrè nù, ṣé gbogbo ẹni ní state of origin lọ́wọ́ tó jẹ́ pé àdírẹ́sì ilé yín ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, ṣé nọ́ọ̀sì lọ́mọ inú ilé yín tó lè lẹ́tọ̀ọ́ sí gbogbo ntọ́lọ́run bá ṣe fún yín nínú ilé yín? Ìbéèrè ni o, kò dìjà. Ok, ọ̀rọ̀ case wa ṣẹlẹ̀ ní 26 June 2024. Injunction náà gbé jáde, wọ́n dẹ̀ ní hearing máa wáyé ní 1st of July 2024. 1st of July 2024 ni wọ́n ní wọ́n adjourn sí, tí hearing náà sì máa wáyé. Ẹ má bínú, ẹ dákun. Tí hearing náà sì máa wáyé. Ńgbà tó di 2nd of July 2024, Ọ̀yọ́ State Muslim Community làwọn bá tún gbé kíní jáde. Wọ́n ní kí Ọ̀yọ́ State Government kí wọ́n dá sí tí ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ lórí ọ̀rọ̀ imam àti kábíyèsí. Meanwhile, wọn ò sọ tí ń bẹ ń bẹ̀ o, wọ́n kàn ní trigger crisis ni, ìpé issue yẹn trigger crisis. Kí issue tó lè trigger crisis, ẹ kọ́kọ́ béèrè pé kí ni issue yẹn gangan. They didn't know if tí ẹ fi ibì kankan explain tí ń trigger crisis. Ń bọ̀ di ìyẹn ní July 2, 2024. Ìyẹn ló tún mú Ọ̀yọ́ State Government direct the then Commissioner of Police, bóyá bàbá yẹn ti kúrò lọ́yọ́ State àmọ́ sì tún wà ńbẹ̀, invite Yunus Toliat àti kábíyèsí. Ẹ máa gbọ́rọ̀ yìí dáadáa o. Nigerian police Tí Yunus Toliat ti fún ní injunction pé they don't have say lórí ọ̀rọ̀ imamship Ògbómọ̀ṣọ́, ńgbà tó rí pé òun ò lè jẹ lọ ní Ọ̀yọ́ State government tó wá lè fa issue sí. Nígbà táwọn Muslim community tún come in, tí a ní issue yẹn trigger crisis. Ok, wọ́n wá lọ picture bí tí Yunus Toliat ti kúnlẹ̀ níwájú kábíyèsí nínú ọ́fíìsì commissioner of police wà láì withdraw case file tó wà ní court. Wọ́n lọ, wọ́n wà ń bẹ̀. Nígbà tí wọ́n padà délé, àwọn tí wọ́n ń bẹ lẹ́yìn Yunus Toliat, kìí ṣe pé wọ́n ní, I heard the voice note and I have it on my phone, torí pé torí rẹ̀ ní àwa fi ń fi gbogbo ń tẹ̀ ń ṣe là ń fi ń pamọ́, torí a mọ̀ pé òpùrọ́ ni yín. Ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀yìn ẹ̀, Taofik Ẹyẹ́bà, ló ní àbọ̀ tí wọ́n fún àwọn ni pé kábíyèsí ń bẹ̀bẹ̀. Kọ́dà èyí tó burú jù ni pé kábíyèsí lẹ́nu rẹ̀ lọ́hùn pé kábíyèsí tún ń tọrọ mọ̀tínà lọ́wọ́ commissioner of police. Inú mi dẹ̀ dùn, mo kí àwọn Nigerian police dáadáa, mo kí wọ́n gan. Bóyá voice note yẹn làwọn gbọ́ àbí bẹ́ẹ̀ kọ́, bóyá wọ́n kàn wó pé káwọn ó safeguard, káwọn dẹ̀ protect sanity Nigerian police ni. Communique láàrí tó tẹ̀lé lẹ́yìn tí PRO Nigerian police state seven item of communique tí wọ́n resolve sí níjọ́ tí àwọn invite Yunus Toliat àti kábíyèsí His Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ kẹta. Torí pé gbogbo ẹ̀yin tẹ́ bá ń dá kábíyèsí lẹ́bi, ẹ máa dé o. Analysis ní kí ló bí ń tà ń fi ń lọ ń pe tí èèyàn ṣe tá ń parọ́ rẹ̀ mọ́ lórí pé àlọ́mọ bó ló ṣe bá wọn tán nínú ilé tó ń kílèmù. Èmi sì kọ́ mo wípé bó ló ṣe bá wọn tán, àwọn tọ̀hún wọ́n mú lẹ́tà wá pé ọ̀ bá wọn tán. Meanwhile, Yunus Toliat tó wá ní kí wọ́n máa bóun bẹ kábíyèsí yìí, ẹ lọ bí léèrè 34 count motion tí ń bẹ nínú case file rẹ̀ tó pe kábíyèsí, ń sọ ń bẹ̀ pé kábíyèsí kọ́ ló fòun jẹ, wọ́n kàn móun lọ fún royal blessing ní fún Ṣọ̀ún, pé Muslim community ló fòun jẹ. Kí wá ní bẹ Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́ sí? Torí pé kí lẹ fẹ́ ya alábòsí sí? Kí ní bẹ Ṣọ̀ún sí? Because you've said it pé Ṣọ̀ún kọ́ ló fi ọ́ jẹ nínú motion tó raise, 34 count motion ni, but the very vital one of it is that Ṣọ̀ún kọ́ ló fi òun jẹ. Ẹ gbọ́, Ṣọ̀ún, wọ́n kàn mú òun lọ fún Ṣọ̀ún fún royal blessing ni. Kí wá ló dé tọ̀ wọ́n ń bẹ Ṣọ̀ún yẹn pé kí Ṣọ̀ún ó dákun? Meanwhile, Yunus Toliat fẹnu ara rẹ̀ sọ lórí múmbàrí pé òun sọ fún bàbá Ṣọ̀ún nígbà tí ọ̀rọ̀ yìí délẹ̀ wípé mo ní fídíò rẹ̀ o, yàtọ̀ sí pé mo ń sọ wípé bó ṣe sọ ní, mo ní fídíò rẹ̀ wípé bàbá wa bí òun léèrè pé kí lòun rò páwọn lè ṣe lórí ọ̀rọ̀ yìí. Òun wá sọ fún wọn pé kí wọ́n sọ fún àwọn fámílì òun pé n tí bàbá Ajagungbadé ti ṣe, ó ti ṣe nù, àwọn ò sì ní túwò. Ẹwọ́n jìbìtì. Tó bá lẹ́bọ lẹ́rù, kí ló dé tó ní wọ́n sọ bá ń fáwọn fámílì rẹ̀? Definitely you ní there is something in your cupboard that you are hiding tó fẹ́ kó hàn síta náà. Bí ọ̀bá sí, wọ́n mẹ́jọ rẹ wá, wọ́n mẹ́sùn rẹ wá, ògùn rẹ̀ sì dá olójú. Èwo ló máa pé ẹgbẹ́ ló wọn sọ̀rùn sí? Ìwọ náà rojọ́ títí ẹ bọ́ bá ti jàre, bọ́ bá ti ń tọ́ dá wàhálà yìí lẹ̀. Gbogbo ẹni tí máa ń gbọ́ mi fún tàsìkò yìí, ń tọ́ dá wàhálà yìí lẹ̀ ni pé Yunus Toliat believe pé òun lè bankrolling ìlú yìí, òun lè bankroll everything nílùú Ògbómọ̀ṣọ́. Ṣùgbọ́n alhamdulillah, mo ti ń sọ fún time without number, Mo ti sọ fún December 2022 ni mo ti sọ sórí WhatsApp, ló fi block mi, ló dẹ̀ fi kúrò ní group tí mo wà pé it's better for you, tó o bá ti mọ̀ pé ò kì í ṣọmọ Ògbómọ̀ṣọ́, to resign honorably than kó o pé o lè wà kọ́ o lè lo cunning way kan láti fi defraud lùi. Èèyàn ń defraud Ògbómọ̀ṣọ́. Kọ́dà kéèyàn ọjọ́ ọmọ Ògbómọ̀ṣọ́, tó bá lóun ó defraud Ògbómọ̀ṣọ́, ẹ lọ́wọ́ nóòtò Ògbómọ̀ṣọ́, ayé wọn máa bàjẹ́ ni. Gbogbo tó wulẹ̀ ó ní ayé rẹ̀ ó bàjẹ́ kẹ́yìn, kìí ṣèpè. Omi tí wọ́n fi dálù yìí ni pé o lè defraud Ògbómọ̀ṣọ́, gbogbo rúgbó o dẹ̀ lè parọ́. You can't lie in this town and succeed. Ògbómọ̀ṣọ́ ò ní gbà. Ìlú ìgangan òun gangan ń ṣẹ̀mí fún rẹ̀. Tó bá fẹ́ mọ̀ pé Ògbómọ̀ṣọ́ ń ṣẹ̀mí fún rẹ̀, lọ wọnú tàn Ògbómọ̀ṣọ́ látẹ̀yìnwá, ó rí pé Ògbómọ̀ṣọ́ ń ṣẹ̀mí fún rẹ̀. Ìjọ tí Ògbómọ̀ṣọ́ sì ti ń ṣẹ̀mí ló di pé bí ẹ̀mí kan bá ti ń kú l'Ógbómọ̀ṣọ́ tí ń gbèlú ìga, lọ́lọ́run ó tún máa raise ẹ̀mí míì tí ó tún gbèlú ìga ju bí tí ẹ̀mí tó kú tó gbèlú ìga débì kan tó gbèdé lọ. So láti gé ní kúkúrú, ìyẹn ló dá wàhálà lẹ̀ tó tún trigger another issue. Èyí òun èyí tí Taofik Ẹyẹbà tó sọ fún kábíyèsí. Wọ́n arrest ẹ̀, wọ́n mú lọ Ẹlẹ́yẹlé, wọ́n jùúlẹ̀ nígbà tẹ́bẹ̀ pọ̀. But ṣẹ́mọ̀ orí asúpò ní jẹ́ kí ọlọ́kùnrin ó yè. Béèyàn bá ti wà lórí òdodo, yóò máa kó àdánwò Ọlọ́run náà ni. Lẹ́yìn ìgbà yẹn ni issue àwọn mẹ́rin tí wọ́n padà arrest, tí Nigerian police arrest, lọ padà wá wáyé. Magistrate court tí wọ́n gbé wọn lọ ní Ìyágànkú n'Ìbàdàn. Ó dẹ̀ wà lórí dailies, October 25, 2024, ó wà lórí dailies tí pépà gbé. Nigerian police ló dẹ̀ lọ arrange wọn síwájú magistrate. Àwọn mẹ́rin ni. Àkọ́kọ́, Owólabí Kọ́sìm lẹ́ni àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, Ládébísí Murtala. Ẹlẹ́ẹ̀kẹta ni Mustapha Abdulrahman. Ẹlẹ́ẹ̀kẹrin ni Abdulsalam Abdullahi. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí Nigerian police á arrange wọn. Ńgbà wọn dẹ̀ arrange wọn, wọ́n jẹ́ kí wọ́n mọ̀ pé three count charges lórí tí wọ́n publish ní October 25, 2024, láago 3 ọ̀sán, pé kábíyèsí ń da ìlú rú, pé kábíyèsí sì ń incite crisis. Nígbà tí Yunus Toliat tóun ti ṣe gbogbo ohun tó ṣe o, wọn ò lóun ń dà lúrú o, but èyí tí kábíyèsí ṣe pé lágbájá ọmọ ilé wo ni ọ́, àti lílọ Ìbàdàn tí wọ́n lọ bẹ̀bẹ̀, tí kábíyèsí ní àwọn gbẹ̀bẹ̀ o, ṣùgbọ́n nǹkan mẹ́ta àwọn fẹ́ kí wọ́n yanjú ẹ̀. Àkọ́kọ́ ni pé ta ní ń fi ìmáàmù Ògbómọ̀ṣọ́ jẹ? Ẹlẹ́ ta ni ó sì máa fi, ta ló sì fi Yunus Toliat jẹ? Ta ni ó sì máa fi ìmáàmù Ògbómọ̀ṣọ́ jẹ? Kọ́dà báwọn ọ̀bá sí lórí àpèrè yìí mọ́. Nǹkan àkọ́kọ́ tí kábíyèsí ní wọ́n yanjú nù. Nǹkan ẹlẹ́ẹ̀kejì ni pé ta ló ní mọ́sálásí Ògbómọ̀ṣọ́ láti ilẹ̀ wá? Ta ní mọ́sálásí Ògbómọ̀ṣọ́ lọ́wọ́lọ́wọ́? Ta ni ó sì máa ní mọ́sálásí Ògbómọ̀ṣọ́ kọ́dà báwọn ọ̀bá sí mọ́? Lórí eléyìí, kábíyèsí tiẹ̀ wá fi clause kan kún pé gbogbo ìdílé àwọn, 95% ìdílé àwọn mùsùlùmí ni. Táwọn ọ̀bá fi lè jà fún ọ̀rọ̀ mọ́sálásí yẹn, yóò máa dàbí ẹni pé àwọn ju ogún àwọn baba ńlá baba àwọn nù lójú gbogbo àwọn yòókù táwọn jọjọ́ mọ baba táwọn jẹ́ mùsùlùmí. Ṣé bẹ́ẹ̀ sì kọ́?
Gbólóhùn ẹlẹ́ẹ̀kẹta ni pé kí Yunus Toliat ó padà lọ nú ilé, kí wọ́n lọ yanjú rẹ̀ náà. Ebi padà lọ́nú ilé náà ni ò lè ṣe ni wọ́n fi ń dà lúrú. Inú tí wọ́n wá ṣe, kábíyèsí wá lọ sí ẹ̀gbẹ́ Central Mosque, níbi tí ò ti ẹ̀kan lẹ́ Central Mosque rárá ní kábíyèsí ní wọ́n kọ́ ọjà sí. Ọjà tẹ́ ẹ ní wọ́n mọ̀kọ́ ẹ̀rẹ́ tó kọ́ opposite Central Mosque ẹ̀ wo bí wọ́n ti kọ́ ẹ̀ sì wo bó ṣe dáa tó. Tó bá jẹ́ pé wọ́n ti kọ́ èyí tí ń bẹ níbi ẹ̀yìn Central Mosque yẹn náà, ṣé wọ́n wàá fi ibi ilẹ̀ tó kù sí Central Mosque, wọ́n sì fi ilẹ̀, wọn ò ní bá wa ṣe lọ́kàn? Ṣùgbọ́n gbọ́ jẹ́ pé agídí náà ni lórí irọ́ àti kádà lórí. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n mú yìí, ẹ̀sùn mẹ́ta wọ́n fi kàn wọ́n: defamation, pé wọ́n ń defame kábíyèsí, pé kábíyèsí ń dà lórí, pé kábíyèsí sì ń incite religious crisis tó dẹ̀ tó tako section 59(1) and 2, section 59 subsection 1 and 2 àti section 375 pẹ̀lú section 517 of Criminal Code Law of Oyo State tó jẹ́ ti 22, tó jẹ́ ti year 2000. Níjọ́ yẹn, case yẹn padà wà adjourned sí March 10, 2025 by Magistrate Ọlábísí Ògúnmákin with ₦5 million bail each fẹ́nìkọ̀ọ̀kan àwọn èèyàn yìí, pẹ̀lú àwọn surety tó ní 3 years taxes méjì méjì fẹ́nìkọ̀ọ̀kan. Ẹ dákun, kí wá díẹ̀ nínú rẹ̀ ní o, díẹ̀ nínú kárátà tó ṣẹlẹ̀ lẹ́gbẹ́ yìí lórí ọ̀rọ̀ Kútọ́pọ̀ TV. Mo tún bọ̀ wá ní kọ̀pẹ́kọ̀pẹ́, ṣùgbọ́n títí dìgbà míì tá tún pàdé ní mo ń dágbére fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí wípé atrukukum fi ri'ayatillahi wal amni wal afiya, wa salamu alaikum wa rahmatullahi wa barakatuh.